Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó ń gbọ́ wa wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa níbi ìyówù tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni à ń ké gbogbo ojú tó ń wò wá lójú òpó ayélujára lówùúrọ̀ yìí wípé ẹ tún kú wíwò wa o. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni ọwọ́ ìdìbàjẹ́ kò ní kàn án láṣẹ Ọlọ́run aláwùrábí. À ń kí yín wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà tẹ́ ẹ fi dúró tì wá bí ká ṣe ọrùn, ẹ dúró tì wá bí èjìká tí ò jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹni. À ń ṣe yín pẹ̀lẹ́ wípé a kú oṣù Ramadan, a sì kú àwẹ̀ lẹ́ǹtì bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ láṣẹ Èdùmàrè, àti ládà àti ládà àti ire ìbùkún lẹ́kùnrẹ́rẹ́ tó wà nínú àwẹ̀ méjèèjì kó jẹ́ tiwa o, kí orílẹ̀-èdè Nàìjíríà kó sì ní ìfọ̀kànbalẹ̀, kí Ọlọ́run kó bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn làásìgbò tó dàbí wípé ó fẹ́ máa mú orílẹ̀-èdè yìí. Kọ́lọ́run jẹ́ kí orílẹ̀-èdè yìí kó ní ìfọ̀kànbalẹ̀, káwa ènìyàn inú rẹ̀ káwa náà ká ní ìdẹ̀ra láṣẹ Ọlọ́run ọba àlá.
Náà sì tọwọ́ ọmọ wa baṣọ.
Kọ́ńkálukú kó ṣèwé àgbéjẹ mọ́wọ́, ká sì pawọ́ papọ̀ láti jẹ́ kí ìlú yìí, orílẹ̀-èdè yìí, kí a jọ fọwọ́ ká sowọ́ papọ̀ kí ó lè dára, torí pé àjọṣe gbogbo wa ni. Tó à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Káwọnú kókó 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 inú ìwé ìròyìn ọ̀hún láláì ní fà kókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn àkọ́kọ́ yìí tó di kókó ló ti jáde wá o. Bí ayé bá parí fẹ́nìkan, a sì tún bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì, àti wípé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní ẹ̀gbá ẹlẹ́gbà pẹ̀lú bí Káyọ̀dé Ẹgbẹ́tókun bó ṣe kọ ìwé fipò kalẹ̀. Dísù ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní rẹ̀bùtù gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọ̀rọ̀ Dísù tó sọ òun náà ni èmi náà kọ́kọ́ fi ṣíde ìròyìn fún tàárọ̀ yìí. Ǹjẹ́ o mọ̀ pé Dísù ti sọ̀rọ̀ sókè òní ìṣèjọba òun yìí lábẹ́ òun yìí, ó ní ẹ̀wò àwọn nǹkan tóun ó mọ̀ ṣe yóò jẹ́ àwọn nǹkan tóun ó lè jábọ̀ rẹ̀, tó sì jẹ́ wípé òun àwọn ọmọlẹ́yìn òun ó rí òun gẹ́gẹ́ bí aládarí eléyìí tó ṣe é tẹ̀lé. Dísù ló fọ̀rọ̀ ọ̀hún léde, adelé fún ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Gbogbo ìwé ìròyìn ilé wa ni wọ́n ń kọ nípa Dísù, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tuntun. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí gómìnà Mákindé àti Kwankwaso. Wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe. Kí ni àbọ̀ ìpàdé ọ̀hún? Ìwé ìròyìn Punch ló fẹ́ jábọ̀ rẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Èdó tó ti ń sọ̀rọ̀. Wọn ní Peter Obi gangan nìṣòro wà lọ́nà wo bá a bá nínú ìròyìn àmàrí, Daily Post ló post ẹ̀ síta.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí àwọn òṣìṣẹ́ wọn kan tí wọ́n ṣe kópa níbi ìṣẹ̀lẹ̀ ilé tí wọ́n dà wó ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn ọ̀dọ́ tínú ń bí ni wọ́n mà tú síta tí wọ́n sì bẹ̀rẹ̀ fẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Kaduna lórí bí El-Rufai ṣe wà nínú gbàgà, wọ́n sì ń béèrè fún ìtúsílẹ̀ rẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Arákùnrin kan rèé tí wọ́n sọ wípé ó fi tipátipá ó fi bá ọmọ kékeré, ó fi bá a ní àjọṣepọ̀, wọ́n sì fi sí gbàgà o. Ẹ̀wọ̀n ọdún mélòó ni wọ́n dá fún un? Ìlú wo, ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Ẹ ó gbọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch yìí náà ni, ǹjẹ́ o mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Kano wọ́n ti pe àmọ́ ọjọ́ 1 oṣù kẹta, wọ́n ní fún ọjọ́ ìsinmi àwọn akẹ́kọ̀ọ́ ní ẹnu ẹ̀kọ́ wọn. Wọ́n wá ní tí wọ́n bá ti lọ láti ọjọ́ 1 oṣù kẹta ọ̀hún, wọ́n ní ó di bíi ọjọ́ 22 oṣù kẹta wọ́n tó padà sẹ́nu iṣẹ́ wọn. Kí nìdí ọ̀hún? Ìtàbádẹ́nu ìwé ìròyìn àmàlí, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. Orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti fòpin sí kíkó ẹyin tàbí àdìrẹ wọlé láti orílẹ̀-èdè Nàìjíríà, South Africa àti àwọn orílẹ̀-èdè adúláwọ̀ míì. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Kò sí ìjọba kankan tó lè dúró lórí ẹsẹ̀ rẹ̀ wámúwámú wípé òun Yọrí o nígbà tó bá kùnà láti dáàbò bo àwọn èèyàn rẹ̀. Ayédatiwa ló sọ̀rọ̀ ọ̀hún lédè ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Tribune náà ni mo rí ìròyìn yìí. Olóyè kan ní Ẹdó, ó mà ti ṣe pẹ̀kínpẹ̀kí ọlọ́jọ́ rẹ̀ pẹ̀lú bí àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò tí ì mẹ́yẹ tó sùn wọ́n báyìí bí wọ́n ṣe ṣe ìkọlù sí i, wọ́n sì tún jí ọmọbìnrin rẹ̀, wọ́n jí gbé sá lọ, wọ́n dá ìyàwó légbò yànnàyànnà. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn ọ̀hún jáde.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àyè ti bá àwọn ènìyàn mẹ́ta tí wọ́n sì rí owó tó tó mílíọ̀nù 31 gbà ó lé díẹ̀ gbà lọ́wọ́ wọn, ₦31.75 million ní owó tí wọ́n ní wọ́n rí gbà lọ́wọ́ wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n lọ jí gbé ní ibì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Èmi ni wọ́n di gómìnà ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí gómìnà yìí tó bá ti kó gbá sílé. Kó o dìbò fún mi, o ti gbọ́.
Kí ló dé? Ìdìbò fún ẹ̀kẹ́ yìí tún ṣe manifesto fún ẹ wò.
Ìwọ ló ṣe manifesto fún mi.
Tí ti bẹ campaign fún gbogbo àwọn ẹ̀gbẹ́ abẹ́rẹ́gẹ́rẹ́ abẹ́rẹ́gẹ́rẹ́ Adégbìtẹ́, ẹ wá dìbò fábẹ́rẹ́, ẹ wá dìbò fábẹ́rẹ́, abẹ́rẹ́gẹ́rẹ́ ni ẹ wá fábẹ́rẹ́.
Dúró, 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 dúró! Ṣé orin tó ń fi campaign ni? Kọrin ọ̀tún, kọrin ọ̀tún, kọrin ọ̀tún, kọrin ọ̀tún.
Abẹ́rẹ́ ló lè ṣe é, abẹ́rẹ́ ló lè ṣe Ìnira tó mú yín o, ẹ wá gba abẹ́rẹ́ ayọ̀, abẹ́rẹ́ ló lè ṣe.
Ọgẹ́ tiẹ̀. Ẹ dìbò fún mi o.
Wọ́n dìbò fún ẹ, ìwọ́n tó dàbò tó bá wò lẹ́wọ́ ó mọ̀ pé ó ní ìwà tó mo tẹ̀ lérò lẹ́yìn ó lérò wọ́n dìbò fún ọ.
Tó èmi ni wọ́n di gómìnà ìpínlẹ̀ Ògùn láìpẹ́ jọjọ. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o, èmi kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ògùn. Ìyábọ̀ Ọbásanjọ́ òun ló sọ̀rọ̀ yìí jáde. Ìwé ìròyìn The Sun ló dì í.
Tí mo sì wá sí kọrin tí ń kọ́lẹ̀ fún.
Ẹ wọ́n wọrí èmi náà lè ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹbí ń sọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà tí ìròyìn ọ̀hún sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní Mirabel, ọmọ tó ń sọ̀rọ̀ lọ́jọ́sí nípa ìfipábánilòpọ̀, wọ́n ní àwọn ọlọ́pàá ti jọ̀wọ́ Mirabel fún àwọn obìnrin eléyìí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti tẹ̀wájú lórí iṣẹ́ ìwádìí wọn báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà wípé kí wọ́n tètè pa kìtìmọ́lẹ̀, kí wọ́n ṣe àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè yìí láti lè fún àwọn ní àǹfààní láti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Daily Post náà ló tún post eléyìí. Kọ́lọ́hún má jẹ́ àṣìjẹ́ o.
Àmín o.
Oúnjẹ tá jẹ tí ó gbé wa lọ ọ̀run, tí ó sọ wá dèrò ọ̀run, tí ó mú wa kúrò láwọn èrò ayé, Ọlọ́run ọba má jẹ́ àgbẹ́nulè. Èèyàn márùn-ún ni ó mà jẹ́ Ọlọ́run pè, tí wọ́n sì gbé èèyàn mẹ́jọ lọ sí ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n jẹ ẹran eléyìí tí ó mà ti ní májèlé nínú ní ìpínlẹ̀ Taraba. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé láàárọ̀ yìí. À ń kí yín wípé ojúmọ́ ire ló mọ́ wa lónìí o. Ojúmọ́ owó, ojúmọ́ ọlá, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ìfàlọ́sókè, ojúmọ́ oríire, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìdẹ̀ra lónìí yóò jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri ibi yòówù tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí, àmọ̀rírì yín, bẹ́ẹ̀ la mọ pàtàkì yín o. Àfọwọ́ yọ̀bọ́kẹ́ àfimú yín lábẹ́ bó ṣe lè kó mọ. Bẹ́ẹ̀ ni a mọ pàtàkì bí ẹ ṣe ń gbọ́ wa ní gbogbo ìgbà tí ẹ ṣì ń bá wa dòwò pọ̀ ní àyíká àyè tí ẹ ti ń gbé ìkéde ìpolówó ọjà yín wá, pàápàá jùlọ ẹ̀yin àfáà, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin pásítọ̀ tẹ́ ń bá wa dòwò pọ̀. Àgbẹ̀ fún yín gbùsà wípé ẹ ṣeun, ẹ káre láì. Inú wa ń dùn sí bí ẹ ṣe ń bá wa dòwò pọ̀, tẹ́ ń wá ń ṣe wáàsí, tẹ́ ń wá ń ṣe wàásù, tẹ́ ń ṣe nǹkan kan tàbí èkejì ní ìkànnì wa níbí. Láṣẹ Èdùmàrè, òkè òkè láàjọ máa lọ, àní wálẹ̀.
Akẹ́yìn tí ẹ̀ ń ṣe Náà tẹ̀ tí ń ṣe àfáà tẹ̀ ń ṣe máàmù tẹ́yìn náà ń darapọ̀ mọ́ wa, ìfẹ́ wa yóò dalẹ̀ o.
Àmín o.
Àní lágbára Ọlọ́run, ohun ọ̀tún náà la máa bára wa ṣe.
Àmín.
A sì ní rí nǹkan kan ìbànújẹ́ báyìí. Ó tún pé a fẹ́ lọ kí lágbájá fọkùn ìbànújẹ́ àárà àwọn olólùfẹ́ síìpù náà lọ́hùn ní jó ṣẹlẹ̀ sí wa.
Àmín o.
Kíkà ayọ̀ bí ìkẹ́ wa pè wá síìpù, ẹ̀yà ará síìpù, mo fẹ́ sílé, mo fẹ́ sọmọ lọlé ọkọ, mo fẹ́ ṣèkómọ fọ́mọ mi, ó rí ọ̀tún ọ̀tún, mo fẹ́ ṣí ọkọ̀ yìí, ọkọ̀ tuntun bọ̀gìnì bọ́gìnì yìí mo fẹ́ wẹ̀ ẹ́ náà ni ó máa jẹ́ bógo tí ń jẹ́ ti Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run, àní sunkún o, ẹkún ò sì ní jẹ́ ti gbogbo wa.
Àmín.
Ìyárálé àkìyín.
Tó a kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Bóyá yìí ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ó ṣeé ṣe ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́ṣe tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà làwà tá a ti ń kùn tá a ti ń dún sínú afẹ́fẹ́, tẹ́yìn sì ń fi etí ayọ̀ tẹ́ ẹ̀ fi ń bá wa kó etí báyìí ni àwòkó fi gbéyàwó ọ̀rọ̀. A ní ìgbàgbọ́ wípé ẹ ti métílégọ̀gọ̀ labà, ẹ ti fi etí ṣẹ̀yẹ àtàrí ká máa ṣín kínní ọ̀hún ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún kò bá lẹ́jọ́ nú. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ìrọ̀lẹ́ màkàrọ̀ ẹ̀kọ́ ojúmọ́ níbi gbogbo tẹ̀ ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM tá a fi kalẹ̀ sílùú òkè oníjọba àbílẹ̀ Kájọlà àní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a gangan la wà yìí. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Ìtura Olúwa ọmọ Adédìjì lórúkọ tèmi. Mò ń kí wa káàbọ̀ sórí ètò àjímúná láàárọ̀ yìí wípé lágbára Ọlọ́run ohun ọ̀tun ọ̀tun yóò farahàn nínú ayé wa. Òní náà fẹ́ dàbí òní náà ni kò tẹ́ ń ṣe pé ó fẹ́ dàbí òní ní ọjọ́bọ̀ tó gbẹ̀yìn nínú oṣù kejì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó o bá ń ṣe bẹ́ẹ̀ díẹ̀ níbi on the 29, on the 30, mo fẹ́ fún ẹ ní nǹkan bẹ́ẹ̀ di tó yẹ kó jọ̀ lọ́wọ́ ní bẹ́ẹ̀ di ẹ bọ́ sí máa wọ̀rí 29, 30.
29, 30 oṣù tí ń bọ̀.
Oṣù yìí, oṣù tí ń bọ̀.
Ẹ ọlọ́yẹ kàlẹ́ndà ahun kọ́kọ́ gún kọ́mọ́ bá fáwọn èèyàn ní nǹkan kọ́kọ́ gún.
Ìwọ tó bá ti bẹ́ẹ̀ di 29 àti 30.
Ẹ ọ̀ya 29 tèmi.
Ìwọ ìbò ní ti tẹ̀ ṣe.
29 mú wa.
Ìwọ Tí ó bá ti wà lórí kàlẹ́ndà tí mọ́ǹtì yìí ni o, tí ó bá ti.
Mú nǹkan ọjọ́ bí wa. Kọ̀ọ̀kí wọn pẹ̀lú kàlẹ́ndà 29 bẹ́ẹ̀ nú òǹkà.
Ìbò ló ti wà tí ó bá ti wà nínú kàlẹ́ndà mọ́ǹtì yìí, tí ò bá ti sí, dúró dọdún 4 sí.
Ọ̀kàrẹ̀ tó ẹ máa bọ̀ wá sójú òpó ayélujára, ojú òpó Ship FM òkè o. Ó dàbí pé ojú òpó òun ò tọ́ láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ lè rí wa wò lójú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórí Facebook. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa follow rẹ̀. Káwọnú ìròyìn ọ̀hún náà ló kù o ní ẹ̀yẹ ọ̀ṣọ́kà. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Túnjí Dìísù ó gba ipò, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní rẹ̀butu. Ṣebí bí ayé bá parí fọ́mọ ẹnìkan, a sì bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì, àti wípé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun náà ní ẹ̀gbá ẹlẹ́gbà o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe fi léde, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, adelé ọ̀gá àgbà ọ̀hún, ìyẹn Túnjí Dìísù, òun ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lánàá òde yìí gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún gbogbo àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí kò ṣẹ̀yìn bí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí bàbá ṣe fi oyè kún oyè rẹ̀, tí bàbá sì dé fìlà ìyẹ́ fún un, tí bàbá fi aṣọ ọ̀gá àgbà tí wọ́n fi wọ̀ ọ́ lọ́rùn. Tẹ̀ bá gbàgbé, ní inú oṣù kẹfà ọjọ́ 19 ọdún 2023 ni wọ́n yan Káyọ̀dé Ẹgbẹ́tókun gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí. Ní ọjọ́ Ìṣẹ́gun ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ló sì fi gègé, ó fi gègé àti tákàdá, ó fi kọ ìwé fipò rẹ̀ sílẹ̀ wípé òun ò ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá mọ́ nítorí àwọn nǹkan kan àti àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdílé òun. Ìdí rèé o tí wọ́n fi yan Túnjí Dìísù gẹ́gẹ́ bí adelé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá. Ní àná òde yìí, ìyẹn àná ọjọ́rú, ní Túnjí Dìísù ló bẹ́rí ṣàrà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá. Ó bẹ́rí ọjẹsẹ̀ mọ́lẹ̀ níwájú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Àbújá. Nígbà tí wọ́n ń ṣètò náà, Túnjí Dìísù ó bẹ̀rẹ̀ sí ní kẹhùn sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe yan òun gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá báyìí, òun yóò gbé ìpín dọ́gbandọ́gba lọ́wọ́. Bẹ́ẹ̀ iṣẹ́ tí òun yóò máa ṣe pẹ̀lú àwọn ìṣọ̀wọ́ tí àwọn jọ máa ṣiṣẹ́ papọ̀ yóò ní í ṣe pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ Ni àwọn yóò fi ṣiṣẹ́ àwọn, àwọn kò sì ní fi igbá kan bọ̀kan nínú bí igbá oko. Bẹ́ẹ̀ gbogbo kùdìẹ̀kudiẹ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni àwọn yóò máa jẹ́ kí àwọn ará ìlú kó mọ̀. Bẹ́ẹ̀ àwọn yóò jábọ̀ fún àwọn aláṣẹ gẹ́gẹ́ bí ó ṣe wí. Ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn ìlú wípé kí wọ́n wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn, torí wípé bí ètò ààbò àti akọ́ṣẹ́mọṣẹ́ bí wọ́n ó bá ṣiṣẹ́ ọ̀hún bó ṣe tó àti bó ṣe yẹ, ó ní àjùmọ̀ṣe gbogbo wa ni. Gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ rẹ̀, ó tún ṣàlàyé síwájú sí wípé òun yóò jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ó ní ìgbàgbọ́ tó lọ́ọ̀rìn nínú òun, òun ò sì ní fa, òun ò ní hùwà burúkú kan lábẹ́ bó ṣe lè wù kó mọ. Ó ní ẹ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú wa bí a ṣe ń gbìyànjú láti ṣe iṣẹ́ wa pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Ṣé bí ohun tó bá jọun náà báyìí náà la fi ń wéra wọn o. Ó jẹ́mi náà mú ìròyìn ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí jẹ́ fi dó mọ́ ọ, torí òun náà ti sọ̀rọ̀ sókè, ó sì ti sọ wípé aládarí tòun yóò jẹ́ aládarí eléyìí tó lè jábọ̀ iṣẹ́, tó sì jẹ́ pé yóò jẹ́ nǹkan tí àwọn ọmọlẹ́yìn tí wọ́n máa tẹ̀lé. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wò adelé fún igbá fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Ọlátúnjí Dìísù, ni wọ́n sọ wípé ó mà ti sọ̀rọ̀ níbi tí wọ́n ti dá a lọ́lá o. Lẹ́yìn ìgbà tí wọ́n ti dá a lọ́lá tán lánàá ni ó wá sọ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí aládarí ní iléeṣẹ́ ọlọ́pàá, ó ní òun ò rí dájú pé gbogbo iṣẹ́ tóun ó bá máa ṣe yóò jẹ́ eléyìí tó ṣe é jábọ̀ fún àti eléyìí tó jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú kí àwọn èèyàn kí wọ́n rí wípé à eléyìí mọ̀ ṣe dáadáa, tí wọ́n sì máa wọ́ tìwọ́tìwọ́ tẹ̀lé òun. Dìísù ló sọ̀rọ̀ wò ní ọjọ́rú Wednesday nílùú Àbújá níbi ayẹyẹ eléyìí tí wọ́n ti ń dá lọ́lá ẹlẹ́ẹ̀kẹtàléní ogún rú ẹ̀ lẹ́yìn ìgbà tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó kọ̀wé fipò sílẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, òun ti wà báyìí fún ìfarajì tó lọ́rìn fún àwọn nǹkan amáyédẹrùn àṣehàn. Ó ní ṣíṣe nǹkan lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ àti jíjẹ́ kí àwọn aráàlú fọwọ́sowọ́pọ̀ kan sì ní ìgbẹ́kànlé nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní fún gbogbo àwọn ọlọ́pàá pátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ó ní mò ń fẹ́ dáadáa, mo fẹ́ kẹ́ gbìyànjú agbára yín. Ó nítorí wípé àwọn ènìyàn wa yìí wọ́n nǹkan tí wọ́n yẹ fún ní nǹkan tó dára gan-an. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àṣehàn àti àwọn iṣẹ́ tó fẹsẹ̀ múlẹ̀, àwọn nǹkan, ó ní ẹ wò, a gbọ́dọ̀ ṣe láti fi ṣe kíni, láti lè fi sin àwọn agbègbè wa. Ó nítorí wípé iṣẹ́ wa ni o. Ó ní lọ́dọ̀ tèmi, èmi ó rí wípé ìgbáyégbádùn yín àti ìjọun ènìyàn yín, gbogbo ẹ̀ ni mò ń jà fún. Ó ní bẹ́ẹ̀ ni ẹ̀yin náà wá gbọ́dọ̀ rí wípé ẹ ń ṣiṣẹ́ yín bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní aládarí lẹ́nu iṣẹ́ yìí láti òní lọ síwájú, gbogbo nǹkan ó gbọ́dọ̀ jẹ́ àṣehàn gbẹ́gẹ́dẹ́, ó sì gbọ́dọ̀ jẹ́ àwọn eléyìí téèyàn ń jábọ̀ fún kí àwọn èèyàn, àwọn ọmọlẹ́yìn, kí wọ́n bá lè ríyàn bí ẹni tí wọ́n ń tẹ̀lé. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ẹ wò ó, tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀ ni òun sì ń gba àmì ìdálọ́lá yìí, tí òun sì ń kíra òun kú oríire wípé láàárín ogunlọ́gọ̀ òun lòun wá yẹ. Ó ní òun dúpẹ́ o, tó sì ń sọ̀rọ̀ òun síwájú. Dìísù ló jẹ́ wípé ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo nǹkan, gbogbo ibi tó ní ti tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, á ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ mi láti rí wípé ètò ààbò tún fẹsẹ̀ nílẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ó ní àkókò náà rèé láti ṣe ju bí ohun tẹ̀yìn aráàlú ń béèrè fún, láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ṣọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló wá gbóríyìn fún ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá náà fún bí ó ṣe ṣe, bí ó ṣe fi ìfarajì, bí ó ṣe fi ṣiṣẹ́ àti jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ gan lẹ́nu iṣẹ́ yìí, àti bí ó ṣe yọ̀ǹda ara rẹ̀ láti la àwọn parẹ́ rẹ̀ kan sílẹ̀ eléyìí tó jẹ́ pé gbogbo àwọn ń tẹ̀lé. Ó ní ṣùgbọ́n o, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín, ẹ̀yin ènìyàn, èmi ò ní gba rúgúdù, mi ì sì ní gba ìwà àbàjẹ́ láàyè. Gẹ́gẹ́ bí Dìísù bó ṣe sọ, ó ní mò ń fi dá yín lójú wípé kò ní sí àyè fún ìgbàkúgbà ohun àìmọ́ kan, àwọn ò ní bá wọn tọwọ́ bọ̀ ọ́. Ó ní àsì ní gba ohun tí ò ṣe nǹkan tí ò ní jẹ́ káráyè ṣe iṣẹ́ tí ẹ wá ṣe yìí bó bá ti tó Àti bó ti yẹ bẹ́ẹ̀ gan-an láṣẹ máa ṣe iṣẹ́ wa. Dísù sọ̀rọ̀ nínú ìròyìn ọ̀hún, kódà ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Daily Post, ìwé ìròyìn Vanguard ẹnu mi àgbò tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Gómìnà Ṣèyí Mákindé àti Kwankwaso wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe. Kí ni àbájáde ìpàdé wọn ọ̀hún? Kò tí ì yẹnikẹ́ni o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, lánàá òde yìí ni wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe o pẹ̀lú èèkàn àti aládarí nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, Rabiu Kwankwaso. Ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe ọ̀hún ló ti wáyé, gẹ́gẹ́ bí Ọ̀yọ́ Àfíẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, èyí tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òtítọ́ ni àwọn ìkàn ìlú méjèèjì yìí wọ́n jọ balẹ̀ sí ibi ààyè tí wọ́n ti ṣe ìpàdé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé àwọn rí gómìnà Ṣèyí Mákindé tó ń kí Rabiu Kwankwaso tí wọ́n sì jọ ń bọra wọn lọ́wọ́. Nígbà tí wọ́n bọra wọn lọ́wọ́ tán ni wọ́n bá wọnú ilé lọ o, tí wọ́n sì tilẹ̀kùn mọ́rí, tí wọ́n jọ ń fọ̀rọ̀ jọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ náà ni ìwé ìròyìn Punch ló ti ń jábọ̀ wípé àbájáde ìpàdé ọ̀hún ni wọn ì tí ì fi léde títí wọ́n fi ń kọ ìròyìn yìí, títí tí èmi náà sì fi ń kà á sí yín létí. Tẹ̀ ẹ̀ bá gbàgbé, gómìnà Mákindé àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ni wọ́n ṣe àbẹ̀wò sí olórí orílẹ̀-èdè yìí nígbà kan àná rí ní ayé ológun ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger ni wọ́n ṣe ìpàdé ọ̀hún. Ṣùgbọ́n gbogbo ẹ̀, àwọn ènìyàn wọ́n ti fojú sẹ̀yẹ àtàrí wípé gbogbo ìpàdé àti gbogbo kátìlẹ̀kùn mọ́rí ká máa sọ̀rọ̀ papọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ìmúrasílẹ̀ àti ìgbáradì fún ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Ṣùgbọ́n àbájáde ìpàdé gómìnà Mákindé àti Kwankwaso kò tí ì yẹnikẹ́ni o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Àwọn ọ̀dọ́ kan tínú ń bí ni wọ́n máa tú jáde tí wọ́n sì ń béèrè fún ìtúsílẹ̀ El-Rufai. Wọ́n ní ẹ fi El-Rufai sílẹ̀, ẹ yọ̀ǹda ẹ̀ kúrò nínú gbàgà eléyìí tí ẹ tì í mọ́. Ìwé ìròyìn Daily Post ló kọ ìròyìn ọ̀hún. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́rú Wednesday ni wọ́n mà tú yáyá síta tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ bá wa yọ̀ǹda Nasir El-Rufai, tí wọ́n sì ń pè fún ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ rẹ̀. Àwọn ọ̀dọ́ ọ̀hún tí ó jẹ́ pé ọ̀dọ́ wà nínú wọn, àwọn obìnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn olùgbé láti oríṣiríṣi agbègbè ní agbègbè ọ̀hún ni wọ́n ní wọ́n mà tú síta tí gbogbo wọn sì ń sọ̀rọ̀. Kódà gbogbo àwọn ọ̀nà eléyìí tó mà jẹ́ gbòógì bí ọ̀nà Kaduna City àti àwọn apá ibì kan ní gúúsù Kaduna, wọ́n ní gbogbo ẹ̀ làwọn èèyàn wà tú sí lánàá lánàá yìí, tí wọ́n sì gbé oríṣiríṣi pátákó lọ́wọ́. Àwọn pátákó ọ̀hún ló sọ̀rọ̀ tó sì sọ pé ẹ yọ̀ǹda El-Rufai nísìnyí, ìdájọ́ fún aládarí wa. Wọ́n ní nígbà tí wọ́n sì ń kọ orin oríṣiríṣi fún ẹni tó ti di fìgbà kan jẹ́ gómìnà ọ̀hún. Kódà àwọn oríṣiríṣi pátákó tí wọ́n gbé dání níbẹ̀ ni wọ́n ti sọ wípé ìjọba ìpínlẹ̀ ìlú Kaduna ó nílò ìṣèjọba ni, kò nílò ẹ̀san. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ìwọ́de ọ̀hún tí wọ́n ṣe, ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe yìí ló tẹ̀lé lẹ́yìn ìgbà tí àwọn àjọ ICPC, àwọn àjọ tí ó ń gbógun ti ìwà àbàjẹ́, wọ́n ní tí ọwọ́ wọn mọ̀ bá El-Rufai. Wọ́n ní látìgbà ọ̀hún wọn ò tí ì yànda El-Rufai. Ìyẹn náà ló fà táwọn èèyàn wá fi tú jáde pé wọ́n ti kàn fà á, kí ló ń ṣẹlẹ̀ gangan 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 sí El-Rufai lásìkò tí wọ́n ṣe ìwọ́de ọ̀hún. Ẹnìkan tí ṣe Ibrahim Sanusi, wọ́n ní tí ó pe orúkọ rẹ̀ ní adarí fún àwọn ẹgbẹ́ Arewa Youth Movement, ó ṣàpèjúwe gómìnà àná ọ̀hún tí wọ́n fi sínú gbàgbà bí ohun tí ò bójúmu. Ó ní tí ó sì dá rárá. Ó ní àwọn ń bí láti fi àìdùnnú wa hàn wípé ẹ yọ̀ǹda aládarí wa tẹ́ fi sínú gbàgà o. Wọ́n ní àwọn sì ń bẹ̀rẹ̀ fún ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wípé kí wọ́n yọ̀ǹda rẹ̀. Wọ́n ní ìdájọ́ ò gbọ́dọ̀ wáyé nìkan bí ó ṣe wípé kí wọ́n rí oríṣiríṣiríṣiríṣi nǹkan eléyìí tí wọ́n mà ti ṣe. Sanusi ló wá ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn aládarí. Wọn ní gbogbo àwọn aládarí tí wọ́n ti kùnà lásìkò ìṣèjọba wọn kọ́. Wọ́n ní ẹ wò ó, ẹ wò ó, ìfẹ̀hónúhàn táwọn ń ṣe yìí, ẹ gbé yẹ̀wò dáadáa, ẹ yọ̀ǹda El-Rufai, ẹ yọ̀ǹda El-Rufai o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn ẹgbẹ́ yìí wọ́n tún dúnkokò. Wọ́n ní ẹ wò ó, bó bẹ́ẹ̀ di oṣù kẹta yìí.
Bí wọ́n bẹ́ẹ̀ tún yọ̀ǹda rẹ̀, wọ́n ní ìwọ́de táwọn ṣe lásìkò ọ̀hún ni wọ́n pè ní 1 Million March. Wọ́n ní àwọn mọ̀ ṣe àwọn ọ̀dọ́ Tinubu, wọ́n jáde, wọ́n sì ṣe ìwọ́de alálàáfíà káàkiri. Kódà wọ́n dé olúùlú ìjọba ìbílẹ̀ kan tó wà ní Jamai Local Government. Wọ́n ní láti fi gbárùkù sí gómìnà wípé ẹ dákun, ẹ yọ̀ǹda El-Rufai kúrò nínú gbàgà. Kódà wọ́n ní ní àná alánà lásìkò tó ṣe ìwọ́de yìí, wọ́n ò jẹ́ kí àwọn ọkọ̀ kí wọ́n gba ọ̀nà eléyìí tí wọ́n ń lọ o. Gbogbo àwọn ọ̀nà tí wọ́n dé, wọ́n ní wọn ò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n má gbàbẹ̀. Wọ́n sì kọrin wípé ẹ yọ̀ǹda El-Rufai. Òun ni ìròyìn eléyìí tó jáde láàárọ̀ yìí. Ẹ̀yin fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti ń sọ wípé oró ńlá lẹ dá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa ọmọ ẹyẹ tẹ́ ẹ jẹ́ kó dàgbà, oró ńlá lẹ dá o. Àmọ́ ẹ wo bí ẹ̀yin náà ẹ ò ní fara rí lọ. Gẹ́gẹ́ bó ṣe wí, àgbàrá yín ó ti gbégi ní ìbùnbù, kò ní fara rí sàn. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi léde, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ kíkọjú ìbọn da ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tí ó jẹ́ òṣìṣẹ́ tí níbi tí wọ́n ti ń ṣe ìmúgbòòrò àti àmúdọ̀tun bá ìpínlẹ̀ náà, tí ẹni náà tó jẹ́ òṣìṣẹ́ àwọn kan wọ́n sì yìnbọn lù ú, tẹ́ni náà tó sì fi tẹ́rígbàsọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti ìmúgbòòrò ní ìpínlẹ̀ Ògùn ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ní abẹ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún kò ní fi ojú rere wo gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ làlúrí yìí. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ nígbà tí àwọn mọ̀lẹ́bí olóògbé tí wọ́n yọjú sí kọmíṣánná náà ní ọ́fíìsì rẹ̀, tó sì ń bá wọn sọ̀rọ̀ yìí pé ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ kú àfọmọnìyàn ṣe, ṣùgbọ́n mò ń fi ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn mò ń fi ń sọ̀yà fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ògùn kò ní fi ojú re wo ẹni yòówù tí ajere ìwà bàjẹ́ náà tó ṣe mọ́ lórí. Nínú ọ̀rọ̀ tí Ọdúnlámì tí ó fi léde, òun ni ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n ti lọ́ọ̀dì kinní ọ̀hún mọ́ wọn lára, gbogbo wọn ni wọ́n fojú balẹ̀ ẹjọ́ tí wọ́n ó sì jó lamba pa ní iwájú òfin. Ó tún fi dá àwọn mọ̀lẹ́bí olóògbé ní ojú wípé wọ́n ó jọ̀wọ́ òkú ẹni wọn kalẹ̀ fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe àyẹ̀wò tán, wọ́n ó sì jọ̀wọ́ òkú ọ̀hún tí wọ́n ó fi lọ sin, gẹ́gẹ́ bí Ọdúnlámì gẹ́gẹ́ bó ṣe fi léde. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa.
Mo send àwọn iṣẹ́ méjì kan sí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti pe gbogbo ènìyàn síbi ọ̀sẹ̀ ìlera ti ìlú Ìgànná láti iléeṣẹ́ Istijaba ọjọ́bọ̀ Thursday ní ilé bàbá títí yóò fi di aago 4 ìrọ̀lẹ́. Iléeṣẹ́ Istijaba Ashifa Limited ló ń ṣe òróró Istijaba eléyìí tí ó ń wo oríṣiríṣi àìsàn nínú ara. Tí iléeṣẹ́ wọn sọ̀rọ̀ 09032648014, 09032648014. Iléeṣẹ́ Istijaba Ashifa Limited ló ní àlàáfíà ara tèmi àti yín kò ní di fíyàfíyà.
A powerful night, àṣálẹ́ agbára, ìjọ Christ Gospel Apostolic Church CGAC Òkè àti agbègbè rẹ̀ pé gbogbo èèyàn síbi àṣálẹ́ agbára tó lóṣooṣù. Eléyìí tó máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù. Last Friday of every month. Oṣù yìí tún ti wọlé dé wẹ́rẹ́ o. Nínú ìjọ CGAC Òkè Àlàáfíà agbègbè Lẹ́pẹ́ lẹ́yìn ilé ìtajà yẹn.
Ẹ̀ tí nínú lọ sí marathon yìí.
Gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù.
Okay.
Agogo 11 ní ètò náà yóò máa gbéra sọ. Ètò tí a pè ní àṣálẹ́ agbára. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ètò náà ní wọ̀nyí. Lady Evangelist Rahim láti ìlú Olúwa, Pásítọ̀ Adédoyin láti Joloko, Pásítọ̀ Adéṣopé láti Ìṣíà, Pásítọ̀ Mákindé láti ìlú Òlérò, Pásítọ̀ Adéníran láti ìlú Olúwa, àti Pásítọ̀ Akínọlá tí wọ́n ṣe alábòjútó ìjọ CGS Òkè àti agbègbè rẹ̀, àti Apostle AA Ìbòsíọlá tí wọ́n jẹ́ ààrẹ káfọ̀tà fún ìjọ CGS káàkiri àgbáyé. Wá jẹ́ kájọ gbàdúrà àdúrà nìkan la lè fi rìn nínú ọ̀sẹ̀.
Ọ̀yá.
Kéré o, èyí ni Òkè Àmù Muslim Community Progressive Association fi ń pe Gbogbo wa síbi Ramadan lecture wọn tí ó máa ń wáyé ní ọdọọdún, tí ẹlẹ́ẹ̀kẹtàlá arú ẹ̀ yóò wáyé ní ọdún yìí tí í ṣe ọjọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kejì ọdún Ìjírá 1447, tí í ṣe ọjọ́ 11 nínú oṣù Ramadan tí Ìjírá 1447, tí yóò wáyé ní Òkè Àmù Central Mosque ti Òkè Àmù ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lábẹ́ àṣẹ bàbá wa Imam àgbà Saminu Abdulkareem tí wọ́n jẹ́ ìmáàmù ti Òkè Àmù. Olùgbàlejò àgbà ọjọ́ náà ní His Royal Majesty ọba wa Kasali Oyeniyi Ológunwà ti Òkè Àmù. Wọ́n máa gbàlejò àwọn ládéládé bíi ọba wa His Royal Majesty Isiaq Àyàntúndé Oníṣíà ti Òtú, ọba Ayọ̀ọ́lá Azeez Ọlátúnjí Ogúnléndé kẹrin àti ọba wa Abíóyè Yẹ̀kínì Adémọ́lá Ẹlẹ́yìnpọ̀ ti Ìpàpó. Alága ọjọ́ náà ní Honourable Òjó Mọ̀súrù Ọláyẹmí. Oníwàásí ọjọ́ náà ní Fadilat Sheikh Fuad Mubarak Akọ́mọláfẹ́ Àṣìlẹ̀. Àkòrí wáàsí ọjọ́ náà ní ìkìlọ̀ wípé kí ló ń fa òpinya nínú ìgbéyàwó láàrin mùsùlùmí àti ọ̀nà àbáyọ. Olùkéde, Òkè Àmù Muslim Community Progressive Association ló ń kéde.
Kí ni wọ́n kọ sí eléyẹn? Ǹjẹ́ 3 minutes kọ́?
Marathon náà wọ́n kọ sí bí 4 minutes kọ́. Ṣé ẹ rí? Ẹ wo fẹ́ ọ̀dọ́ sáyẹ́ǹsì gangan ní sọ́wọ́.
Wọ́n ti rí. Ah, wọ́n ti rí.
Ọ̀sẹ̀ ìlera, ọ̀sẹ̀ ìlera, ọ̀sẹ̀ ìlera. Iléeṣẹ́ Kàlẹ́fà ti gúnlẹ̀ sílùú Làǹlátẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ọlọ́sẹ̀ kan gbáko eléyìí tí wọ́n máa ń gbé káàkiri àwọn ìlú.
Ó ti kú. Ó ti kú, ó kàn ṣe bẹ́ẹ̀ ni.
Ìlú Làǹlátẹ̀ ló kàn báyìí o. Gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá tí ẹ bùkátà àlàáfíà, tí ẹ ń wá ọ̀nà láti rí ìyanjú sí àìlera kan tàbí kùdìẹ̀kudiẹ tó lè wà nínú àgọ́ ara yín, yálà ìtọ̀ ṣúgà ni, yálà àtọ̀gbẹ ni, yálà ọgbẹ́ inú, yálà ìfúnpá gíga tàbí èyí yòówù nínú àrùn tó lè máa dojúkọ wá, ẹ já máa bọ̀ tààràtà sí ibi ọ̀sẹ̀ ìlera eléyìí tí iléeṣẹ́ Kàlẹ́fà gbé kalẹ̀ ní ìlú Làǹlátẹ̀ ní ọ̀dọ̀ ìyá Dásọ́lá olóògùn tọkọtaya ní àdójúkọ mọ́sálásí Òkè Mọ̀lẹ́ nílùú Làǹlátẹ̀. Ẹ gbọ́ mi o, gbogbo àrùn yòówù tí ó lè jẹ́ eléyìí tí Ọlọ́run ọba mi ti ń lo iléeṣẹ́ Kàlẹ́fà fún láti ọjọ́ pípẹ́ wá, òun náà ni a gbé wá sí ìlú Làǹlátẹ̀ báyìí o. Àǹfààní ló jẹ́ fún tolórí tẹlẹ́mù ti kéré ti kéré ní ìlú Làǹlátẹ̀, Èrúwà, Màyá àti àwọn ìlú míì tó wà ní agbègbè wípé ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ ìyá Dásọ́lá olóògùn níwájú mọ́sálásí Òkè Mọ̀lẹ́ fún àyẹ̀wò ara tó nítumọ̀, fún àwọn egbòogi eléyìí tí ó ń ṣiṣẹ́ ní mọ̀nà wà nínú àgọ́ ara tí ó lè mú kí àlàáfíà wa ó pọ̀ sí i, pàápàá jùlọ nínú ààwẹ̀ Ramadan yìí, pé gbogbo àwa tí a bá ní àrùn ọgbẹ́ inú tàbí àrùn ìtọ̀ ṣúgà eléyìí tó lè máa yọ wá lẹ́nu láti lè má jẹ́ kí á rí ààwẹ̀ gbà dáadáa, òun náà ni à ń ké sí pé kí a máa bọ̀. Tàbí ìwọ ń wẹ̀ ara ń já ọ, bóyá o sùn o ò róorun sùn, tàbí tó o bá sùn o jí o ò lè róorun sùn mọ́, gbogbo wa pátá òun náà ni à ń ké sí wípé nílùú Làǹlátẹ̀ òun náà lọ́pọ́n sókàn báyìí o, lọ́dọ̀ ìyá Dásọ́lá olóògùn tọkọtaya níwájú mọ́sálásí Òkè Ìmọ̀lẹ̀. ₦3,000 péré òun náà lówó káàdì nínú rẹ̀, òun lẹ́ẹ̀ ti gba marathon big bottle, marathon flosser, tí ẹ sì ṣe àyẹ̀wò àgọ́ ara yín níbi tó kù sí. Àwa tá a bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 péré náà la ó mú dání. Ẹ má gbàgbé o, ₦3,000 fún àwọn tí ò bá tì ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 fún àwọn tó bá ti ní káàdì. Ọ̀sẹ̀ ìlera tọ̀tẹ̀ yìí yọ yàtọ̀ nítorí wípé gbogbo ènìyàn òun náà la pè fún ìtọ́ni tàbí ìbéèrè. Ẹ pè nọ́mbà yìí: 09069234633, 09069234633. Ọ̀rẹ́ wa, mọ́wòrà rẹ̀ ràn o, nítorí wípé àlàáfíà lògùn ọrọ̀. Gbogbo tá a bá ní tàbá fẹ́ jẹ́ nínú ayé, àlàáfíà la fi so gbogbo. Ẹ tètè máa bọ̀ wá sí ọ̀dọ̀ ìyá Dásọ́lá olóògùn tọkọtaya ní àdójúkọ mọ́sálásí Òkè Ìmọ̀lẹ́ nílùú Làlátẹ̀.
Aago 9 àárọ̀ lètò ọmọ bẹ̀rẹ̀ tí a sì máa parí láago 4 ìrọ̀lẹ́ kí oníkálukú kó lè lọ sínú. Ẹ ṣeun o, a máa retí yín o. Ramadan Kareem, masalam.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó. Ẹnu ìgbé ìpolówó yín wá sí kọ́ni 689.1 FM kábẹ́nu ajélù àwọn ọjà tó ń ṣe tíkọ́tíkọ́ lẹ̀ kò tí ì dé kọ́ni 689.1 FM Ẹ̀ tó bẹ́ẹ̀ dé bí kódà warawara báyìí òun náà ni ẹ máa tẹ̀yìn olókòwò kéékèèké.
Ọlọ́run gbọ́.
Ẹlòmíràn máa ní kí là ń tà tá a lọ polówó ń tà ń tà ń gan.
Ó lè polówó.
Òun gangan gangan kódà.
Ìyá onírú ń polówó, ìyá alákàrà ń polówó, ó ń búrẹ́dì ń polówó.
Kí ni ó wàá ṣe Wọ́n wàá polówó ẹlòmíì dáwò ó sì rí wípé eré kọ́ làwọn abẹ́rẹ́ kéré máa ń sọ, eré kọ́ ní ìtura olúwa ń sọ láàárọ̀ yìí.
àbí? Eré kọ́ o.
Ẹ jẹ́ tẹ̀wájú nínú ìròyìn wa nínú ìwé ìròyìn Daily Post náà ní ti mú ìròyìn eléyìí níbi tí ààrẹ Tinubu tó ti ké sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà, ó ní ó yẹ bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe òfin wa o láti ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́rú Wednesday ló ti ké sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọ́n ní láti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ohun tó bá tọ́ àti ohun tó yẹ láti ṣe àtúntò ojúnà láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ o. Ààrẹ Tinubu ló sọ eléyìí di mímọ̀ wípé yóò jẹ́ ọ̀nà àbáyọ láti kojú ètò ààbò tó mẹ́ẹ̀ àti wípé láti pèsè ètò ààbò eléyìí tó fẹsẹ̀ nílẹ̀ fún àwọn ènìyàn wa. Ààrẹ Bọ́lá Tinubu ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fún àwọn sẹ́nítọ̀ lásìkò tí wọ́n ń ṣínu ní ibùgbé ààrẹ ní àná ọjọ́rú Wednesday. Ààrẹ ló ti sọ̀rọ̀ síwájú tó sì ní àwọn gómìnà bíi 36 lórílẹ̀‐èdè wa yìí wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá yìí tí wọ́n sì ti fi oríkorí, wọ́n ti fi ikùn lukùn. Ó ní ní ọdún 2024 àwọn gómìnà wọ́n ti buwọ́ lù ú fún wọ́n ti buwọ́ lù ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n fi ọjọ́ sọ̀rọ̀ tí wọ́n sì fi ṣọwọ́ sí National Economic Council, àwọn àjọ NEC. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí di mímọ̀, ó sì ní ẹ wò ó báyìí, ẹ̀yin ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, ẹ gbéra, ẹ ṣe kí ni, ẹ lọ wo àwọn ọ̀nà tí a lè fi ṣe àtúntò ní ojúnà láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ nínú òfin wa. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ o, ààrẹ ni àwọn wà fún ìfarajì láti jọ darí papọ̀. Ó ní òun sì dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tó fún àwọn ní àǹfààní láti máa ṣínu papọ̀ báyìí. Ó ní ní àkókò ìmọ̀lára, àkókò ìdáríjì àti àkókò tó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan dání yìí, ó ní àkókò yìí gan ló yẹ ká lo ìṣọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá a ṣe ń lò ó lálẹ́ yìí. Èyí ó lálẹ́ àná ni ààrẹ sọ bẹ́ẹ̀, tó sì sọ wípé a gbọ́dọ̀ fẹ́ ọwọ́ yẹpẹrẹ ká fi mú ọ̀rọ̀ ọ̀hún. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ló kojú àwọn ìṣòro tó pọ̀ gan, àwọn ìṣòro bí àwọn agbésùmọ̀mí, àwọn bọ́ńdìtì, ètò ààbò tó mẹ́ẹ̀. Ó ní alẹ́ yìí kan náà la gbọ́dọ̀ fèsì eléyìí tí ó tún orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe. Bí ààrẹ ṣe ń bá àwọn senators bó ṣe ń bá wọn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo fẹ́ sọ fún yín pé ìgbésẹ̀ tó yẹ báyìí náà láti gbé bí a ti wọ́ ọ̀nà láti ṣe àtúntò ìwé òfin wa orílẹ̀-èdè Nàìjíríà tí a fi fi àwọn ọlọ́pàá ìpínlẹ̀ bọ̀ ọ́. Òun ni ààrẹ Tinubu ń sọ. Ààrẹ sì sọ wípé láti gbé orílẹ̀-èdè wa Nàìjíríà là, ó ní láti gbà á lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀sí tí wọ́n sá sínú igbó gbogbo àti láti fi àwọn ọmọ wa lọ́rùn sílẹ̀ kúrò lọ́wọ́ ewu ìbẹ̀rùgbọ́jọ. Ààrẹ ti ké sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin báyìí, ó ní ẹ lọ wo ìwé òfin, ẹ lọ wò ó, ẹ wo ibi tó yẹ ká ti ṣe àtúnṣe ká lè fi àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ká lè fi bọ̀ ọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta. Yàjóyàjó ìròyìn ní bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ tòní, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ilé ẹjọ́ wọ́n ti fi ọ̀pá wọn ẹ̀wọ̀n ọdún ẹ̀wọ̀n bíi 60 ọdún fún arákùnrin kan o tó fi tipátipá tó fi jẹran ṣúkú sí ọmọ kékeré ní ìpínlẹ̀ Delta. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé arákùnrin ẹni ọdún 65 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Joel Ugu ó gbé ìdájọ́ kalẹ̀ tí adájọ́ ọ̀hún tó sì fi gègé lu yín kékéńkéké wípé Ìwọ arákùnrin Collins Ika, ó dá ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó sì dá yìí ó ní ìjìyà tó tọ́ lábẹ́ òfin. Ìjìyà àkọ́kọ́ ni wípé ó lọ lo 60 ọdún nínú ọgbà atúnirọ, ó sì tún san 500 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó gbà má bínú fún ẹni tí ó ti ọ̀pá bọ̀hó rẹ̀ lọ́ní àìtọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Punch náà ló tún Punch eléyìí náà síta níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti bá àwọn ọ̀daràn abojú tókítókí mẹ́ta kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gba owó tó tó ₦31.75 million lọ́wọ́ wọn fún àwọn nǹkan tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọwọ́ wọn ti bá àwọn afurasí mẹ́ta tí wọ́n sì gba àwọn nǹkan eléyìí tó tó ₦31.75 million owó ọjà lọ́wọ́ wọn. Wọ́n ní níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn èèyàn àwọn adigunjalè ọ̀hún nílùú Ìbàdàn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́rú Wednesday tí wọ́n buwọ́lù látọwọ́ DSP Àyànládé Ọláyínká, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ló sọ wípé àwọn ènìyàn ọ̀hún ní ọwọ́ ti bà níbi tí àwọn èèyàn yìí tí wọ́n ti ń digun jalè ní òpópónà Coca-Cola ní Àṣejìrẹ́ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá CP Fẹ́mi Haruna ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde, tó sì ń sọ wípé àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n máa fi ṣọwọ́ sí wọn láti lọ ṣe òfin tó tó níbẹ̀. Wọ́n ní tí ọwọ́ wọn sì bá àwọn tó ṣiṣẹ́ láabi yìí, wọ́n mú wọn ní agbègbè Òkò ní ìpín Ògbómọ̀ṣọ́. Wọ́n ní níbẹ̀ ni ọwọ́ ti bá àwọn oníṣẹ́ ibi yìí. Lára àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn ni ọ̀wọ̀ long vehicle ní pẹ̀lú àmì ìdánimọ̀ Èkó, nọ́mbà Èkó lára rẹ̀, AAA 724 YJ. Wọ́n ní tó jẹ́ pé oúnjẹ adìẹ tó tó bíi 2,000 bags ni wọ́n kó sínú ẹ̀ tó tó 31.75 million. Wọ́n ní wọ́n bá àwọn àdá níbẹ̀ àti àwọn nǹkan míì náà tí àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí wọ́n gbé tí wọ́n ní ó ní plate number ti ìpínlẹ̀ Èkó ní ibẹ̀. CP Haruna ló gbóríyìn fún àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí wọ́n lọ ṣiṣẹ́ ọ̀hún tó ní fún kíkọ́ṣẹ́mọṣẹ́ wọn àti gbígbé iṣẹ́ wọn yọ ní ibi tí wọ́n ti lọ mú àwọn ẹni náà, tí ó sì yọrí sí àṣeyọrí. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú náà fún bí wọ́n ṣe fún wọn ní àwọn ìròyìn ní àwọn àsìkò tó yẹ. Wọ́n sì sọ wípé àwọn tẹ̀wájú láti máa dáàbò bo àwọn aráàlú àti láti gbà wọ́n lọ́wọ́ àwọn ọ̀daràn abojútókítókí gbogbo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní kò sí ẹnikẹ́ni tí ó lọ láìjìyà nínú gbogbo àwọn tí wọ́n ti mú yìí tí wọ́n ṣe ìwà ìdígunjalè tí wọ́n sì ti gba àwọn ẹrù lọ́wọ́ wọn. Àwọn afurasí ọ̀hún ni wọ́n ní wọ́n mà tiẹ̀ ti fi ọwọ́ wọn baṣọ báyìí, tó sì jẹ́ pé gbogbo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń ṣe fún wọn, wọ́n ní ṣe ni wọ́n ń kà bòròbòròbòròbòrò wípé àwọn ṣe léyìí, àwọn ṣe léyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ti fohùn léde. Wọ́n ní àwọn ò ní fi àyè gba ìwà ìdígunjalè àti ìwà ọ̀daràn míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní gbogbo wọn náà láàrú jáde. Wọ́n wá rọ gbogbo àwọn aráàlú, wọ́n ní kí wọ́n tẹ̀wájú láti máa fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn nǹkan tí ó bá tọ́ àti nǹkan tó yẹ lásìkò, wípé ẹ̀wọ̀ àwọn ọ̀rọ̀ tí ẹ bá ti kánfín, ẹ má bọ́ ẹnu o, ẹ fi ṣọwọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n bá lè mójútó àwọn ọ̀rọ̀ ọ̀hún ní pápápá kó tó di ohun tó ṣàkóbá fún àwọn aráàlú. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú àwọn adigunjalè kan tí wọ́n sì gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ wọn, nǹkan tó tó ₦31.75 million àwọn ọjà tí wọ́n kó. Kí Ọlọ́run ọba kó má ṣe ẹrù wa ní ẹrù olè. Èyí méjèèjì ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. A ti ṣí ojú òpó kalẹ̀. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa dá sí: 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Tẹ́ẹ̀tì bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá sí etí ìgbọ́ yín láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Àmín o.
Àmín o. Ẹ ṣé o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí ìròyìn tí a kà ní ìkànnì wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà. Àmín o. Orúkọ yín àti tẹ́tí ń pè o. Yes.
Àmín. Àmín o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí, 070477064 ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà o. Olúwa ní í ṣiṣẹ́ o. Àmín o. Àmín o. Àmín o. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àkókò wa. Ká rọra bomi làádìẹ̀ ní kékeré. Ìgbà tí a bá padà dé látòkè lọ́hùn-ún, a ó máa tẹ̀síwájú o. À ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìtẹ́tígbọ́ wa.
Ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jọ́mọ́ wọn ní lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jọ́mọ́ wọn ní lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí ó bá sùn mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o bèrè fún. Nǹkan ọkùnrin tó kéré òjọ́jọ́. Jọ́mọ́ wọn ní kí o bèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé. Tí gbogbo ṣẹ̀kẹ́ sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o bèrè fún. Jọ́mọ́ wọn ní kí o bèrè fún. Bó bá wá ti lọ tilẹ̀kùn lẹ́yìn. Ẹ máa gbogbo rẹ̀ á wá ta sókè wáíwáí. Gbogbo rẹ̀ á wá ta sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o bèrè fún. Títí tàlẹ́ ó gbẹ̀yìn ara. Nǹkan oṣù tí ó wọlé déédéé. Gbogbo ara tó ti kú táútáú. Títí ta ní kí o bèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Títí ta ní kí o bèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́. Títí ta ní kí o bèrè fún. Àtiwọ́ tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Títí ta ní kí o bèrè fún. Ilé-iṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Títí ta ní kí o bèrè fún. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o bèrè fún. Jọ́mọ́ wọn ní kí o bèrè fún. Ilé-iṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ilé-iṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa káàkiri níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa.
Iléeṣẹ́ Ralac Ventures, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a dé yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì ká mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera ká mú ní òkúnkúndùn, torí pé ara líle òun náà ni a fi ṣiṣẹ́, ara líle là á fi ṣe gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ara líle ni a fi ṣe ohun gbogbo lókè èèpẹ̀. Ẹni tí ara rẹ̀ kò bá le, olúwa rẹ̀ yóò sì máa gbàdúrà wípé Ọlọ́run dákun fún mi ní àlàáfíà. Bí wọ́n kówó kalẹ̀, bí wọ́n ní owó ní, yóò lóhun ọ̀fẹ́, Ọlọ́run fún mi ní àlàáfíà. Bí wọ́n gbé, bí wọ́n fún ní kọ́kọ́rọ́ ilé, yóò lóhun ọ̀fẹ́, yóò ní àlàáfíà ni mo fẹ́. Ìyẹn ni wípé àlàáfíà ló ló borí ohun gbogbo. Aláìsàn kò má dùn bí abara pípé. Kọlọ́run aláwòrábí kó má fi iṣan ara wa, kó má fi dè wá mọ́lẹ̀ o. Iléeṣẹ́ Ralac Ventures, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a dé yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú ó mọ̀ wípé ọ̀kan ọ̀jọ̀kan egbòogi ló ń jáde ní iléeṣẹ́ àwọn tó jẹ́ wípé ó sì múnádóko. Alájà Àbọ̀lọ́rẹ́ wọn ó darapọ̀ mọ́ wa láìpẹ́. Wọ́n ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí báyìí fún gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Àgọ́ Ààrẹ àti agbègbè rẹ̀ tí ẹ fẹ́ lo máṣíìnì, tí ẹ fẹ́ ra oògùn, tẹ́ ẹ fẹ́ fojú rinjú pẹ̀lú aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. Aláàjì ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí pẹ̀lú àwọn máṣíìnì kàbìtìkàbìtì tí ẹ lè fi ṣàyẹ̀wò ní ọ̀dọ̀ wọn. Ẹ kú ojúmọ́ o, Aláàjì.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́. Àdúpẹ́. Àmín. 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 Àmín.
Àmín o. Àmín o. Àmín o. Àmín. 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 Tó ẹ kú atótónu láti àárọ̀, Aláàjì. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà ní ìlú àgọ́ ààrẹ báyìí, kí ni ẹ̀ ń retí láti ọ̀dọ̀ àwọn èèyàn, àti wípé kí lẹ fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mú dání? Two. Ṣùgbọ́n àmín. Àmín o. Bẹ́ẹ̀ ni. Àmín o.
Àmín. Yàtọ̀ sọ́lẹ̀ o.
Inú rún.
Tí ò gbé. Àmín. Àmín. Onímọ̀ pọ́lọ́hún ń bẹ. Àmín. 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 Tó ẹ ṣeun Aláàjì, ẹ kú àtótónu. Ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀, ká má jẹ oyè aládàáni kan jẹ àwọn ènìyàn, àwọn aráalé. Ó ṣeé ṣe kí wọ́n fẹ́ bi ní ìbéèrè kan tàbí èkejì nípa àwọn nǹkan tí ẹ ti ṣàlàyé rẹ̀ lẹ́sẹẹsẹ wọ̀nyí. Ó sì ṣeé ṣe kẹ́ ẹ má mẹ́nu dé ibi tí nǹkan tí ó ń ṣe ẹnìkan, kẹ́ ẹ má mẹ́nu débẹ̀ kí onítọ̀hún ó sì fẹ́ béèrè lọ́wọ́ yín. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí: 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi béèrè béèrè kan lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures. 070477064 ní ojú òpó. Hello, hello, ẹ káàárọ̀ o. Hello, 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Hello, 070477064, 070477064 lójú òpó tí ẹ fi dá sí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o. Orúkọ yín o. Kí lẹ pè orúkọ yín? Ìbéèrè yín fún iléeṣẹ́ Ralac Ventures. Bàbá. Ẹ máa rá mọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ máa rá mọ́. Hello, ẹ káàárọ̀ o. Mr. Kówópé, ẹ kú ojúmọ́ o. Tilẹ̀kùn lẹ́yìn lẹ fẹ́ mú ni àbí ẹ máa rá mọ́?
Ambassador nù.
Hey. Tí ń pọ̀, ẹ dúró, ẹ dúró. Ṣé ọjọ́ tí fi ń ṣe ń pọ̀ sí ni àbí bí ṣe ń wá ní ń pọ̀? Ẹ̀hẹ́n, Aláàjì ṣe ti gbọ́.
Ẹ kí ni? Hello, ẹ káàárọ̀ o. Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín? À ń gbọ́ yín máa, orúkọ yín? Ìbéèrè yín o. Àmì ìbéèrè yín. Ẹ gbádùn ẹ̀ tó. Bàbá tí wọ́n kọ́kọ́ pè é pé ah ah, tilẹ̀kùn lẹ́yìn, tilẹ̀kùn lẹ́yìn, bàbá wọn, ó ṣeé ṣe kí bàbá ti gbọ́sẹ̀ tilẹ̀kùn lẹ́yìn o. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín? Láti Ọ̀gán ní ìlú Òkè o. À ń gbọ́ yín sà. Ẹ ṣé o. 070477064. Ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè, ẹ béèrè báyìí, torí wípé níbi tí ò sílẹ̀ là á jiyàn jàkadì. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín? Láti lò làlátẹ̀, ìbéèrè yín o. Ah. Kò sí ọ̀nà.
Wọ́n ní bí èèyàn bá dákẹ́ tari.
Tára bá dákẹ́ àná, àṣẹ ń lànà, àṣẹ ń jẹta, bàbá wa wò pé ah, kí ló dé?
Èmi ò lórí tèmi ò gbé lọ́kà ní orí yín wá ti gbé lọ́kì báyìí bàbá.
Ah, hello, àwọn tí wọ́n sì, hello, hello, àwọn tí wọ́n pè láti Ọ̀yọ́, láti ṣé láti Làlátẹ̀ náà kọ́ lánàá, àti fi káàdì ẹ̀rọ ìpè àbí owó ìpè àti fi ṣọwọ́ sí wọn. Àwọn tí wọ́n sì jẹ́ sweet bitter tí wọ́n pè láti Òkè o, ìyá Ọ̀kẹ́ láti Lùà, wọ́n ti wá gba ẹ̀bùn tiwọn. Bẹ́ẹ̀ ni ìyá Moshood láti Òkè o, àwọn náà ti wá gba sweet bitter tiwọn. Sweet bitter ti tán lẹ̀ báyìí, kí ọmọ ọmọ sweet bitter míì wá lóko o. 070477064, 070477064. A sì ní ìpè ẹyọ kan láti gbé sí i. Hello. Aláàjì, ẹ jẹ́ ká fi ìpè kalẹ̀. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín báyìí. Àmín. Àmín. Àbí? Àmín o. Àmín o. Àmín o. Àmín o. Àmín o. 09027249106, 09027249106, 09063822370, 09063822370. Àmín, àmín. Ẹ ṣé o Aláàjì, ẹ máa lọ gba ìpè báyìí. Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n gbogbo ẹ̀yin alára wa, a ò ní rè jù báyìí lọ lórí ìròyìn àjẹmọ́ná àti abala tí iléeṣẹ́ Rala Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, jẹ́ kí n ké ìyá Marvelous tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí, Azeez Rofiat, mọ́mí Marvelous, ẹ kú ayẹyẹ orí kádùn títí ọdún yìí.
Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún yín o. Ọ̀kan lára àwọn ìyá ọmọdé ló lórin mi nù. Láṣẹ Èdùmàrè, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe é pẹ́. Ọkọ ò ní kú mọ́ yín lórí o, àwọn ọmọ yín náà wọn ò ní kú mọ́ yín lórí o. Láṣẹ Èdùmàrè, ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ o. Níwòye àmọ́dún, a ó tún jọ ṣẹ̀mí ìtayà àti ọkọ àtàwọn ọmọ. Ashish Rafiat mọ́mí Marvelous, ẹ kú ayẹyẹ orí kádùn ìtura jámọ̀ fẹ́lẹ́ yìí ká máa fi ṣe lọ.
Ẹ wọ ẹja máa lọ lé wa, ayẹyẹ máa lọ lé wa. Ó ní ọ̀ṣẹ́un ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín pátápátá ni a kí ta sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé wo tẹ́ wà pẹ̀lú ìkànnì 689.1 FM. Àjọṣe wa kò ní bàjẹ́ títí dìgbà míì tí a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò wa gbogbo. Èmi àmọ́ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́, nítorí ẹ̀ lẹ́mi tí Olúwa ọmọ Adéníjì ṣe ń rọ̀ yín ara lé pé ẹgbẹ́ òpòlò yìí wá síkànnì 689.1 FM kí gbogbo ẹ̀ kó lè dùn bó ṣe yẹ kó rí. Ó dìgbà.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun gbogbo ẹ̀yin alára wa, àmọ̀rírì yín, a sì mọ pàtàkì yín. Láṣẹ Èdùmàrè, a ò ní dọ̀tá ara wa, a sì ní di ohun aburú síra wa láṣẹ Ọlọ́run aláwùrábí. Ẹ má gbàgbé wípé ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó. Ẹ̀yin aláàwẹ̀, ẹ wá ṣonígbọ̀wọ́ káyé àṣìṣe olóore, ká ṣiṣẹ́ ládàá, ká lè jèrè tó pọ̀ rẹpẹtẹ àti ládàá àti ládàá nínú oṣù lámúlánà yìí kó jẹ́ ìpín wa o. Ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ̀yin náà ẹ wá ṣe wàásù, ẹ wá ṣe ìwàásù ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú, 20 ìṣẹ́jú ń bẹ, ẹ máa bọ̀ wá. Owó wa ò sì gún pa, a ó fà yín mọ́ra pẹ̀lú owó tíkíní. Ẹ máa bọ̀ wá ní ìkànnì wa níbí. Ẹ jẹ́ àjọ pàdé láago 10 sí aago 11 lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò má ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
Tó ní báyìí, gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ṣakí, àwọn àyè wọ̀nyí lẹ́ẹ̀ ti rí ọ̀kan ọ̀jọ̀kan egbòogi tó ń jáde ní iléeṣẹ́ Rala Ventures wa ní ìlú Ṣakí. Ẹ máa lọ sọ́dọ̀ Alhaj Níníọlá, ó sì wà lọ́dọ̀ Alhaj Sulaiman ní.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ ń wò láti orílẹ̀-èdè tí ẹ ti ń wò wá. Ọlánrewájú Kẹ́hìndé wọ́n ní a kú ojúmọ́ o, ọpọlọ yín kò ní dàrú o, àmín o, àmín o, ẹ ṣé o tí ẹ ń wò wá o. Akínyẹmí Joy Mary, ẹ ṣé o. Amos Adébárí, ẹ ṣé o. Nasiru Taofik, ẹ ṣé púpọ̀ o. Khalifa Kéwúlérè Ọlánrewájú, ẹ ṣeun púpọ̀ tí ẹ ń wò wá o. Ebenezer Adélọ́wọ̀, ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni Rasheedat Adérìntọ́, ẹ ṣeun púpọ̀ o tí ẹ ń wò wá o. Michael Babalọ́lá, ẹ ṣé o. Afọlábí Fúnkẹ́, ẹ ṣeun púpọ̀ o. Mustapha Adéyẹmí Kabir, ẹ ṣé o tí ẹ ń wò wá. Yusuf Fọlárànmí, ẹ ṣeun púpọ̀ o tí ẹ ń wò wá láti orílẹ̀-èdè àti ìletò tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò wá o. Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ. Kudos to you all. We love you.